Ẹ ṣé gan-an. Kí a tó máa lọ, ẹ subscribe sí channel yìí kí ẹ tún lè gbọ́ ìròyìn míì lẹ́kùnrẹ́rẹ́. Ó yá, ẹ tẹ̀ ẹ́. Ẹ kú àárọ̀, ẹ sì kú ojú oorun. Ìròyìn ayọ̀ kan tí ó tẹ̀ wá lọ́wọ́ ní iléeṣẹ́ Master Barbers Comedy TV Radio tí ó wà ní ìlú Ọ̀tẹ́. Ká tó máa lọ, oníròyìn yín ní ọmọ oríta. Síwájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Ní àárọ̀ yìí ní a gba Ọlọ́run lálejò àti àwọn ànábì àti àwọn màláìkà lápapọ̀ ní iléeṣẹ́ Master Barbers Comedy TV Radio tí ó wà ní ìlú Ọ̀tẹ́. Wọ́n fi ọ̀rọ̀ wá Ọlọ́run lẹ́nu wò pẹ̀lú àwọn ẹmẹ̀wà wọn. Ẹ gbọ́ ohun tí wọ́n sọ. Ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí ọ̀rọ̀ náà. Ọlọ́run fi lẹ́tà lélẹ̀, ó sì ní ká kà á fún gbogbo àwa èèyàn lápapọ̀. Síwájú, ẹ gbọ́ ohun tó wà nínú lẹ́tà náà. Ọlọ́run ní èmi ni ọba ọ̀gá ògo tí kò sí ọba kankan ní ayé àtọ̀run àti gbogbo ibikíbi tó tó òun, tó fẹ́ẹ́ tó òun tàbí tó ju òun lọ. Ó ní kí a sọ fún Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho Ṣà wípé ó ní kí wọ́n ó fọkàn balẹ̀ lọ́pọ̀lọpọ̀ wípé kò sí ewu, kò sí ìfòyà, kò sì sí ìbẹ̀rù. Wọ́n ní iṣẹ́ tí àwọn gbé rán wọn, àtọ̀dọ̀ àwọn ló ti wá. Àwọn ní Ọlọ́run tí àwọn gbéṣẹ́ náà rán wọn, iṣẹ́ Yorùbá Nation, wípé ẹnìkankan kò lè ṣe ẹ̀rù bá, ẹnìkankan kò lè já a láyà, ẹnìkankan kò sì lè dá a lọ́nà, nítorí wípé àwa Ọlọ́run ni a fi iṣẹ́ rán. Gbogbo iṣẹ́ tó ń jẹ́ kò ṣiṣẹ́ jẹ́, àwa Ọlọ́run la gbéṣẹ́ lé e lọ́wọ́, a ti ṣe ètò náà ní àṣeparí. Kò sí ọmọ ẹ̀dá ádámọ̀ kan tó lè yẹ̀ wá lọ́wọ́ rẹ̀ wò. Ó wá ṣe ìkìlọ̀ pàtàkì wípé kí ẹnikẹ́ni kí ó má ṣe tasẹ̀ àgẹ̀rẹ̀ sí Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho Ṣà, wípé olùránṣẹ́ òun ni. Wọ́n tún sọ síwájú, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọn kò mọ̀, wọ́n ń ṣe iyèméjì wípé wọ́n ní ẹlẹ́bọ ni, wípé kò ń sin lọ́run, báwo ló ṣe lè gba Yorùbá Nation? Ṣùgbọ́n àwọn Ọlọ́run àwa fi ń yé yín wípé ẹni mímọ́ tèmi ni, èèyàn tèmi ni, olùsìnlọ́run lọ́dọ̀ tèmi ni, ìkan ṣoṣo sì ni tí ó máa wọ àlìjẹ́nnà tèmi. Ọlọ́run tó ń tẹ̀síwájú, wọ́n ní ká má ṣe bẹ̀rù, ká má ṣe fòyà bí a ṣe ń ṣe wọ́ọ́rọ́wọ́ lọ, wípé òun lòun máa gbé adé Yorùbá Nation wá fún gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀. Ká máa tẹ̀síwájú, ká má ṣèrẹ̀wẹ̀sì ọkàn. Ọlọ́run dẹ̀ tó fi ń yé wa, wọ́n ní ìkọ́ kan kì í kọ́ ọmọ ejò, ìpayà kan kì í mú ọmọ eku nínú igbó. Bẹ́ẹ̀ ni kò sí ohunkóhun tí ó lè dí wa lọ́wọ́, tí ó lè dá wa lọ́nà wípé kí Yorùbá Nation kó má wáyé. Ọlọ́run tó tẹ̀síwájú, ó ní ẹpọ̀n àgbò ó ń fi dùgbẹ̀ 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 ni kò kúkú ní jábọ́. Àwọn làwọn ń ṣètò, àwọn làwọn gbẹ́tò sílẹ̀, àwọn làwọn gbé ètò náà lé olùránṣẹ́ àwọn lọ́wọ́, Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho Ṣà. Ọlọ́run tó ń ṣe àfikún, wọ́n ní bí a ṣe ń ṣe gbogbo rálì náà, tí à ń ṣe ètò náà wọ́ọ́rọ́wọ́, tí kò sí ìjà, tí kò sí wàhálà, tí kò sí wípé à ń tẹ òfin lójúmọ́lẹ̀, wọ́n ní bẹ́ẹ̀ ni ká máa bá ètò náà lọ Láìrokàn nígbàkúùgbà ni àwọn lè yọ sí wa táwọn ó gbé adé Yorùbá Nation wọ ilẹ̀ Yorùbá. Àwọn Ọlọ́run tó sọ wọ́n ní Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho Òòṣà, má ṣe mikàn, má ṣe mikàn, má ṣe mikàn, má kó ìrẹ̀wẹ̀sì ọkàn rárá. Bẹ́ẹ̀ sì ni ìbànújẹ́ kò sí lọ́rọ̀ rẹ, ìpayín keke kò sí ní ọ̀rọ̀ rẹ, àgbákò kò sí ní ọ̀rọ̀ rẹ, àbámọ̀ kò sí ní ọ̀rọ̀ rẹ. Àti endorse rẹ wá látọ̀run ni tí ìwọ gangan kò mọ̀, ṣùgbọ́n àfi ń yí ẹ báyìí. Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ṣèmẹ̀dọ̀, fọkàn rẹ balẹ̀, fi ọkàn rẹ balẹ̀. Ọlọ́run ló ń sọ bẹ́ẹ̀. Fi ọkàn rẹ balẹ̀, má ṣe fòyà, má ṣe mikàn. Kọ́kọ́rọ́ Yorùbá Nation ó dé tán tá ó fi lé ọ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, má mú ẹnìkankan ní ọ̀tá, ọ̀rẹ́ ni gbogbo wọn jẹ́ sí ẹ. Ọlọ́run tó ṣe àfikún, ó ní gbogbo ọ̀rọ̀ tí àwọn ènìyàn ń sọ ni òun kúkú ń wò wọ́n látòkè, ṣùgbọ́n inú òun dùn wípé àyànfẹ́ òun ni ẹ́ ọ̀sẹ̀nu kẹ́m ni ó ṣe bí ẹni pé ò gbọ́ nǹkan kan, kódà ò fèsì sí ọ̀rọ̀ ẹnìkankan. Chief Sunday Adéníyì Adéyẹmọ, Ọlọ́run tó kan sára sí ẹ wípé onímọ̀ ni ọ́, onílàákàyè ni ẹ́, onísùúrù ènìyàn tó ní ọ̀pọ̀lọpọ̀ làákàyè, máa bá lọ, a wà lẹ́yìn rẹ. Ọlọ́run wá fi ń yé wa wípé ní ọjọ́ òní tí àwọn bá wa lálejò, àwọn tó fẹ́ẹ́ fi ẹsẹ̀ kan ya ọ̀dọ̀ olùdarí iléeṣẹ́ Master Barbers Comedy TV tí ń bẹ ní ìlú Ọ̀tẹ́. Wọ́n ti ro àmàlà pẹ̀lú ọbẹ̀ gbẹ̀gìrì sílẹ̀ fún àwọn. Àwọn ò ní lè pẹ́ púpọ̀ níléeṣẹ́ rédíò, àwọn ò tún máa kà sí wa bí ọ̀rọ̀ bá ṣe ń lọ. Wọ́n ní ká sọ fún Mr Sunday, Chief Dr. Professor Sunday Adeniyi Adéyẹmọ aka Ìgbòho Òòṣà wípé kò síbẹ̀rù lọ́rọ̀ rẹ, ìkọ́ kì í kọ́ mejò lẹ́sẹ̀, àwọn làwọn wà lẹ́yìn rẹ, àwọn làwọn endorse ẹ, kò séwu. Gbogbo agbára láyé, gbogbo agbára lọ́run, gbogbo agbára ní ibikíbi tí àwọn Ọlọ́run ní, kó o fọkàn balẹ̀. Wọ́n láwọn tó ń padà bọ̀. Láti iléeṣẹ́ Master Barbers Comedy Radio TV lẹ́tí ń gbọ́ ìròyìn náà. Ìròyìn wa kò ní jù báyìí lọ. Ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́, a ó tún máa kàn sí yín ohun tí Ọlọ́run bá tún sọ nípa ọ̀rọ̀ Yorùbá Nation àti Dr. Chief Professor Sunday Adeniyi Adéyẹmọ aka Ìgbòho Òòṣà. Ẹ ṣé gan-an. Ká tó máa lọ, tí ẹ bá ti subscribe sí channel yìí, fíìmù tẹ́ ń wò yìí, ẹ wò sàlẹ̀ rẹ̀ lọ́wọ́ ọ̀tún, ẹ rí tí wọ́n kọ síbẹ̀, kẹ́ fọwọ́ tẹ̀, ẹ ti subscribe nìyẹn.